Ọmọ́wùmí, kí ló rí sọ sí ọ̀rọ̀ ọkọ ẹ̀ Mohbad tó kú yìí?
Ikú Ìlérí jẹ́ ikú tó kà mí láyà, tó ṣe kàyéfì fún mi. Ọdún 10 ni nísìnyí tí àtijọ́ ń
Ìyá ẹ máa gbọ́ o.
Àtijọ́ ń bára wa pọ̀. So mi lè rokàn lọ pé bóyá ó lè ṣàdédé fi mí sílẹ̀ bẹ́yẹn. But Ọlọ́run nífẹ̀ẹ́ jù wá lọ. Wọ́n ní pé mo gbalẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ìyá mi ló bára lẹ̀ pé kinní kan, pé Sam Larry dẹ̀ ní wípé òun ló ní ọmọ. Àárín èmi àti ẹ̀ ló jọ wà nípa ti ọ̀rọ̀ ọmọ yẹn torí kò lè ṣe. Ẹ mọ̀ tí wọ́n ń pè ní òkóbó nílẹ̀ Yorùbá. Kò lè ṣe, so alájọ plan pé ká lọ bá Sam Larry. Òun lẹ́kọ̀ọ́ máa nà ní stage by stage pé àwọn fẹ́ gba ọmọ. Òun á fagídí sí pé òun ò lè gbé.